Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. La fi ń sọ fún yín wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa mà ní di bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹdùà. Ẹ ò mà ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Gbogbo ọmọ Yorùbá, ẹ gbọ́, ọ̀rọ̀ yìí ti wá di wípé bó o lọ yà mí, oníkálukú ti ń gbéná wojú wọn. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́lọ́wọ́ báyìí, iṣẹ́ ìmọ̀mọ́ ti ń gbéná wojú wọn. Ó ti kan ọ̀rọ̀ kíní báyìí o. Ó ti di pé ẹ gbọ́, ṣé kí ni pàtó ládàrí wíwá tí gómìnà Edo State wà ń bẹ̀ tó jẹ́ pé wọn ò rí pa gidi kan tó ti gbé ṣe? Ẹ wò ó, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ gẹ́gẹ́ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo gbọ́ gbogbo ìpínlẹ̀ Edo ni ò ní sinmi láti ìgbà tẹ́ ẹ ti wà lórí oyè. Ọ̀rọ̀ yẹn kí, ọ̀rọ̀ yẹn kí, ọ̀rọ̀ yẹn kí. Wọ́n ní gbogbo ìpínlẹ̀ Edo ni ò ní sinmi láti ìgbà tó ti wà lórí oyè. Wọ́n ní the best option ni pé kẹ́ ẹ resign jẹ́ẹ́jẹ́jẹ́ nítorí ìgbà yín ò tù wá lára. Wọ́n ní kọ́kọ̀wé fi iṣẹ́ sílẹ̀ wípé ìgbà wọn ò sàn, ìgbà wọn ò tù wọ́n lára. Ta ló sọ yìí di mímọ̀? Israeli ni o, ìyẹn Israeli tí gbogbo wa mọ̀ sí máníjà Davido. Ó wò sùnsùnsùn, kí ló fà á tó fi sọ eléyìí di mímọ̀? Ó ní lórí ìṣẹ̀lẹ̀ èyí tí wọ́n fi pa àwọn 16 tí wọ́n ń lọ látọ̀nbọ̀ láti nọ́ọ̀tì on a hunting expedition to Rivers State. Bẹ́ẹ̀ ni, lórí ìṣẹ̀lẹ̀ èyí tí àwọn Fúlàní fi dáná sun, tó fi pa àwọn èèyàn, táwọn ọlọ́dẹ náà fi dáná sun àwọn Fúlàní. Ó ní èyí fi hàn pé gómìnà ilẹ̀ ẹbẹ̀ ni ò kójú òṣùwọ̀n. Wisdom. Ó ní gómìnà ilẹ̀ ẹbẹ̀ ni ò kójú òṣùwọ̀n. Ó wá ní fún ìdí èyí, látìgbà tí David Okpabio tó ti wà ní orí àlééfà, ó láti ìgbà yẹn lẹ́kọ̀ọ́ ti ké bí eku, ẹyẹ gan ò ké bí ẹyẹ, ọmọ èèyàn gan ò fọhùn. Ó wá ní bó ṣe wá wà yìí, tí ò bá ti wọ̀ kó fi iṣẹ́ sílẹ̀. Yes, bóyá tí gbogbo yín bá ń jáde tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń pariwo pé ẹ ò ṣe mọ́, bóyá yẹn ló máa fi mọ̀ pé Nigeria is finished. Àní torí ẹ̀ la ṣe ń pariwo pé kò sí kankan lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Nàìjíríà ti tán already. Bẹ́ẹ̀ ni, Nàìjíríà ti tán, kò sí kankan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo, ó tún wá tẹ̀síwájú o. Ó ní Akpabio, ó ní he further asked Akpabio to hand over power to Asue Ighodalo. Ó ní kí Akpabio gbéjọba lẹ̀ fún Ighodalo. Bẹ́ẹ̀ ni, ó ní kí Akpabio gbéjọba lẹ̀ o fún àwọn ọmọ ẹgbẹ́ PDP, nítorí pé òun gan làwọn ọ̀pọ̀ èèyàn dìbò yàn, wípé ó dàbí pé Akpabio rí ọ̀pá kankan tó tí ìlú máa fi da. Edo 2024, ẹ máa gbọ́ bó ṣe kọ lẹ́tà tó kọ àtẹ̀jíṣẹ́ sí gómìnà Edo. Ó ní gómìnà mi ọ̀wọ́n, mo fẹ́ bẹ̀ ẹ́, mo dẹ̀ tún fẹ́ rọ̀ ẹ́ pé fi sùúrù kọ ìwé ìfiṣẹ́ sílẹ̀ àti ìgbé oyè kalẹ̀ fún Asue Ighodalo tó jẹ́ wípé òun ní gbogbo ọ̀pọ̀ ènìyàn yàn, nítorí wípé àbá náà mọ̀ pé ó lọ́wọ́ kan nú tẹ́ ẹ fi gba ìjọba. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, ìjọba tẹ́ ẹ gbà, tẹ́ ẹ fèrú gbà, ká sọ pé àwọn alálẹ̀ tí ń bínú sí yín gidigidi ni o. Bẹ́ẹ̀ ni, nítorí pé ó dàbí pé ẹja ipò yẹn ẹja gbà ni. Bẹ́ẹ̀ ni, láti fi lè jẹ́ kó wáyé pé àwọn orí kan wà tí wọn ò kì í jà lólè, àwọn orí kan wà tí wọ́n pé wọn ò ṣe é jí gbé. Òní a lè pe irú orí Ighalo yìí ní irú orí bẹ́ẹ̀. Bóyá ká sọ pé torí pé ẹ ti gba ìjọba oníjọba ni ò jẹ́ kí ìjọba dùn mọ́ yín. Ó ga o, fáfáà níwọ̀ tó bá mọ̀, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wọ́n jí seat gbé fẹ́lòmíì ni? Ókè o, onísìtì tí wàá ń para báyìí ní ká sọ àbáwọn rúmọlẹ̀ tí ń bínú. Ó ti wá hàn, ó ti set, ó tiẹ̀ ti set, ó ti gbé wa débẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Fáǹfààní ìwọ tó bá mọ̀, Wọ́n ti ní kí Akpabio fi ṣẹlẹ̀. Ẹ wo ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n táwọn ènìyàn sọ. Yorùbá Nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹba lórí. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó wá pé omi òkun níwájú, ọba Fáráò lẹ́yìn, ọba Olúwa gbà wá o, má má jẹ́ kó gbé wa lọ. Tó túmọ̀ sí pé àjálù kan ṣẹlẹ̀ nípínlẹ̀ Edo ní láti ọwọ́ àwọn gómìnà tí ó ti lọ àti gbogbo àwọn tó ń fìyàn sórí oyè. So governor should take action. Ó ní kó yọ gbogbo àwọn ọ̀bàyéjẹ́ tó ń ṣiṣẹ́ fún àwọn gómìnà àná tọ́dẹ̀ sì tún wà lórí ipò dìsín, nítorí wípé àwọn yẹn nìkan dá ní ìrẹsì. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé okòwò ẹrú yìí ti sú wa, ẹ fi wá sílẹ̀. Ìkan tún jẹ́ kó yé wa pé lóòótọ́, he promised Edo prep insecurity and he's doing it. Oh, ó ti promise wọn pé insecurity máa wà, ó dẹ̀ ti ń di àbí pé a security ló promise wọn wá bá yìí sí insecurity. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation lè ṣe. Ó dàbí pé pìtìpìtì ti fẹ́ dé bọ́pọ̀lọpọ̀ wọn. Bá a ṣe máa ṣe fún àwọn gómìnà wèrè míì nìyẹn. Tẹ́ ẹ̀ bá mọ̀ kẹ́yà mọ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé gómìnà Ọ̀yọ́ State náà ó ti ń gba ṣẹ̀ríà lọ láàyè? Bó sì ṣe máa kọ lẹ́tà tó máa send ẹ̀ sí gómìnà Ọ̀yọ́ náà nìyẹn. Nítorí bí bẹ́ẹ̀ kọ́, pìtìpìtì á dé bá wọn. Bẹ́ẹ̀ ni pìtìpìtì á dé bá wọn. Bẹ́ẹ̀ ni kọjá kẹ́ wa pé ṣe rí nǹkan tí ẹgbẹ́ APC tó ti dálẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ló kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀, nítorí ṣe ló dàbí pé from fry pan to fire lórílẹ̀‐èdè Nàìjíríà ń lọ. Bẹ́ẹ̀ nìkan tẹ̀ tó ń sọ ní lóòótọ́ ó tiẹ̀ win election yẹn. He will have had the power to speak the truth. Ó ní tó bá jẹ́ pé lóòótọ́ ni òun fúnra rẹ̀ win ní election Edo yìí o, ó ló máa ní ìgboyà láti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni pé ó máa ní ìgboyà láti sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n ṣé ẹni tó gbé síbẹ̀, agbára wo ló fẹ́ lò tó fẹ́ fi sọ̀rọ̀? Ṣe rí i pé you must have Godfather before you can become something in Nigeria. Ẹ̀yin náà rí, ṣé bá a ṣe fẹ́ máa ṣe lọ rí? Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi bò, ẹ bò kó lọ fà. Bẹ́ẹ̀ ni ẹ bò kó lọ fà, nítorí pé ìkọ́ tó jẹ́ kí wọ́n pé, don't you know that the APC is a cause both at international level and state? Ọ̀rọ̀ ẹ̀ kí Ebele Jonathan, ká má sọ pé èpè tó ti ṣẹlẹ̀ ló ń jà báyìí. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ o. Ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ ni mo fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀ náà o. Gbogbo ẹni tó bá máa lá òní dé, òun máa lá òní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dà bọ̀.